Mo kí gbogbo ọmọ Yorùbá nílé àti lókè òkun. Èmi ọmọ yín tẹ́ mọ̀ bí ẹni mowó náà ni, àrólé ọmọ bàbá tẹ̀ǹtẹ̀, Olú Mike Ọbalọ́lá JP. Ẹ̀yin ènìyàn mi, kò bẹ́ẹ̀rìn dé láàárọ̀ yìí, kò bẹ́ẹ̀rìn dé rárá. Àṣírí ti tú o. Fídíò bàbá tí mo fẹ́ play yìí, ibikíbi tẹ́ bá ti rí bàbá yìí nílẹ̀ Yorùbá, ẹ bá wa sọ lóko pa. Fídíò bàbá tí mo ní mo fẹ́ play yìí sẹ́, ibikíbi tẹ́ ẹ bá ti rí lókè òkun, ẹ̀smà ẹ̀sà, ẹ làági lórí, ẹ sọ ní òkò pa. Ilẹ̀ Yorùbá ló tiẹ̀ máa ti dùn jù. Ibikíbi tẹ́ ẹ bá ti rí bàbá tí mo fẹ́ play fídíò ẹ̀ láàárọ̀ yìí, tẹ́ ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀ sétí yìí, ibikíbi tẹ́ ẹ bá ti rí nílẹ̀ Yorùbá, ẹ sọ ní òkò pa, ẹ lẹ̀ lóko pa. Ẹ̀yin tẹ́ ẹ bá wá mọ nọ́mbà bàbá yìí, ẹ fi ẹ bá wa gbé sí ojú afẹ́fẹ́, ẹ gbé sí orí Facebook, kẹ́ ẹ wá bá wa place nọ́mbà bàbá yẹn mọ́ pé òun rèé o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ilé bàbá yìí, ẹ bá wa ṣe short video ibi tó ń gbé, kẹ́dẹ̀ make sure pé ó jókòó síwájú ìta ilé yẹn, kẹ́ ẹ gbé sí gbogbo àgbáyé pé òun rèé o. Ẹ̀yin ènìyàn mi, ibikíbi tẹ́ ẹ bá ti rí máa dìmọ́ náà yìí, gbogbo ọmọ Yorùbá, ẹ dáwọ́ jọ, ẹ ṣa òkò sẹ́gbẹ̀ẹ́. Tẹ́ bá ti wá ń lẹ̀ lóko, fídíò tó ṣe yìí, ẹ bá wa gbé sí loudspeaker kó máa fetí gbọ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ wo bàbá tí mò ń sọ.
Ẹkún o, sẹ́ẹ̀túnbọ̀ yóò ṣẹlẹ̀ níjọ́ Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá yìí, ọdún yà ń bẹnu rẹ̀ yìí. Sunday Igboho yóò mú wéré ko olórí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, the British Prime Minister, yóò wí kí àgbà Yorùbá lẹ̀ lábẹ́ Nàìjíríà, wí Yorùbá fẹ́ dá dúró, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ àti ń pín ta ajá yìí, à ń tún kan lè mọ́ mú irú ọ̀rọ̀ wo anu ẹ à èpè lẹ́nu arẹta lélẹ́yìí fa awísọ oríire wo èríire. Ṣé láti jọ́yà àti agbómìnira èèyàn kan yan Sunday Igboho àtàjàmọ́ rẹ ti mọ̀ bí gedegbe ní orílẹ̀-èdè Nàìjíríà wà. Èè ságbá kọ́ ọ̀kan mọ́ yìí àwọn Gẹ̀ẹ́sì ní lórí wa yá wí kí máa gbà yín ní kí máa gbà yín kúrò lábẹ́ Nàìjíríà tó. Ṣé ẹ ṣe bí ọmọ Nàìjíríà yẹn á yan ọmọ Yorùbá lásìwájú lólórí yẹn elect Bọ́lá Tinubu ọmọ Yorùbá, ṣé ẹ ṣe máa yàn wí kí á tú Nàìjíríà ká ni? Bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ ṣerú nǹkan báwọn, ó yẹ gbogbo èèyàn kéyìí dínwó alágbàfọ̀ èèyàn yàtọ̀ lé Yorùbá, ẹ̀yin ká Yorùbá kí èèmọ̀ àtún lùlù kéwó kéwó. Yorùbá kọ́, Yorùbá èsì tán láti wí kí Nàìjíríà èwo. Yorùbá èsì ní kún ẹnikẹ́ni láti wí kí Nàìjíríà èwo. Bí Yorùbá bá ṣe tá àti wí afẹ́ dá dúró, ọ̀nà ẹ̀tọ́ ń bẹ ńlẹ̀ yá gbà yá mú dá dúró, yéé ṣe wí ọ̀nà jàgídíjàgan yẹ́yìn ń bá káàkiri. Ó dáa, kò burú. Ká tó gbòmìnira ń nà á síwájú wa, àwọn olórí wa, bàbá wa Awólọ́wọ̀, Nnamdi Azikiwe àti Sir Ahmadu Bello àti gbogbo wọn, ẹgbẹ́ òṣèlú wọn náà ti rè pàdé láti 1953 náà rè pàdé ọ̀hún títí yẹn ṣe nílùú èbó, yẹn á parí rẹ̀ 1958 nìbàdàn. Ṣebí bàbá wa Awólọ́wọ̀ béèrè wí ẹ jẹ́ ká mú sínú òfin o, kẹ́yìn èbó tó lọ, ẹnì yóò bá fẹ́ kú òun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ á fi síbẹ̀ wí kélá ẹ̀tọ́ àti kú òbẹ́. Ẹ Ahmadu Bello faramọ́, Zik wo òun ìfaramọ́, àwọn Gẹ̀ẹ́sì sì wí ó dà kò burú yìí sì kì wí náà ni àì faramọ́ wà awi ẹnikẹ́ni kọ̀ọ̀kan ìlẹ́tọ̀ àti kú lórílẹ̀ Nàìjíríà ń gbọ́n àti sọ́wọ́pọ̀ tipátipá wọn. So you see what Sunday Igboho's Yoruba Nation's agitators did was simply a splendid display of ignorance. And Bible says, "My people perish because of lack of knowledge." It seems this group is lacking in the political history, in the knowledge of political history of Nigeria. Nigeria is a sovereign nation. So the British, America, or whatever, world power has no Power anymore to interfere in the local affairs of this country. Such petition submitted to the British Prime Minister could have been directed at the United Nations, where any ethnic group all over the world can exercise their rights under self-determination, Articles 1 and 2 of the International Conventions. That is what the group could have done, and submit a copy of their petition to the National Assembly for a provision in the amendment, the ongoing amendment to the Constitution of the Federal Republic of Nigeria, to provide for a referendum. So if any section of the country wanted to secede, yes, they can exercise that right by calling for referendum. So that is the procedure. So going to ẹ agbéwèé ẹ amúlọ ọ̀dọ̀ kínní, a kà mú dọ̀tí yí ẹrẹ ní Sunday Igboho àtàwọn jàmọ́ rẹ̀ ń mú yí ojú ọmọ Yorùbá o. Ọmọ Nàìjíríà sì dìbò yan ọmọ Yorùbá gẹ́gẹ́ bí president wíkẹ́ á tú Nàìjíríà o. Ẹjá Yorùbá, ẹjá ronú o, ẹjá ronú, ẹjá ronú o. Àwa Yorùbá èè da kó ajá wa wà láàmú alùlù kéwókéwó lásìkò yìí. Yorùbá jẹ́ president ńgbà ẹ̀yà mi bẹ̀bẹ̀ ẹ̀ ṣe máa pariwo eléyìí o. Ọmọ yìí ń pariwo orú eléyìí wọn, ẹ̀yà yìí ń pariwo orú rẹ. Ṣé báyìí ọmọbìnrin wà báyìí? Ṣé báyìí náà ọmọbìnrin yẹn kù sí? À ń pariwo wọn àfẹ́ ya lọ àjàrà wa lógun. Ẹ mọ yẹmi yóò sùn ni. Àwọn tó àìsíwọ́ bẹ, àwọn tó wà lẹ́nu rẹ, wà lẹ́nu rẹ. Ẹnì yẹn sagbátẹrù rẹ, ẹ mọ bí yóò wà lẹ́sàn yìí. Ẹ̀yin náà ẹ wá wí ẹ kólúkálukú rẹ jọ ẹ gbogbo ẹ̀yin ẹ ní Sunday Igboho, ẹ fà létí, ẹ fà létí. Bí Yorùbá bá gbára rẹ lẹ̀ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣe jàgídíjàgan yẹn ń bá kiri yìí o. Yorùbá ti gbọ́n kọjá gbogbo orú rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn ń bá kiri o. Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́. Long live Federal Republic of Nigeria! Long live Yorùbá nation! Thank you very much.
Bàbá yẹn nìyẹn o. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí bàbá yìí sọ? Ṣé ẹ rí i pé lóòótọ́ lódodo, ó yẹ ká lẹ bàbá yìí lókò pa ni? Ṣé ọmọ Yorùbá dìbò fún Tinubu láti wá máa fìyà jẹ wá ni? Ṣé ọmọ Yorùbá dìbò fún Tinubu láti máa fi ebi pa wá ni? Ṣé ọmọ Yorùbá dìbò ṣáàdì? Ṣé wọ́n dìbò fún Tinubu pẹ̀lú gbogbo ìpànìyàn tí wọ́n là kọjá? Ẹ̀yin ènìyàn mi, èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ bàbá àgbà rédèrèdè, bàbá àgbà játijàti yìí o. Tẹ́ ẹ bá rántí, lọ́jọ́ bíi mélòó kan sẹ́yìn, a gbé fídíò bàbá yìí kan jáde tí a ṣí ẹ̀ káàkiri ní ìgbà tí àwọn ènìyàn ní wọ́n fẹ́ jáde nígbà yẹn, nígbà ebi ń pa wá protest, end bad government protest eléyìí tí wọ́n ṣe nílùú Èkó tí wọ́n fẹ́ ṣe ńgbà yẹn, tá a jáde, ta ní àwọn bàbá kan wọ́n jáde, wọ́n gbé wọn jáde, àwọn bàbá kan jáde pé ọmọ Yorùbá kòkó ò gbọ́dọ̀ jáde láti protest nítorí pé Tinubu ló wà bẹ́ẹ̀. Sọ fún díẹ̀ yìí, a gbọ́dọ̀ farada yà yẹn. Bàbá yìí jẹ́ ìkan lára àwọn tó jáde tó ní ọmọ Yorùbá ò gbọ́dọ̀ jáde, tó ní ọmọ Yorùbá kankan ò gbọ́dọ̀ protest. Bàbá yìí ń bẹ lára wọn.
Ẹkún ọmọ Oòduà, ẹ̀wín mi létí yín o. Ọ̀rọ̀ àwọ̀de àwọ̀de yá mẹ́nu wí òní máa pọ̀ ọ̀la máa pa ẹnu ẹnu lẹ́sẹ̀ mú pàpọ̀ ojú ọ̀nà. Ẹ má jẹ́ amójú ẹ̀rẹ̀ wo ọ̀rọ̀ ọ̀hún o. Ète hàn kòbókòbó ni o láti dojú ti ìjọba Bọ́lá Ahmed Tinubu. Ọmọ Oòduà, ẹ̀wọ̀n mi létí yín. Ẹ má jẹ́ àsàsùn péye ọgbọ́n lógún ìmọ̀ràn lọ̀tẹ̀ bó láti ṣe ní kẹta o. Àwọn kòbókòbó inú ẹ̀dùn wọ́n ti mọ́wọ́ bólẹ̀ nú ìbòyá àdìkọjá yóò jẹ́ wí Yorùbá ńlọlọ́run gbéjọba ikọ̀ àtìgbà ọ̀hún ń lo ara ètí rokun ara ìradì ẹ̀ wọn mọ́. Àwọn ìṣẹ̀ṣẹ̀ á bẹ̀rẹ̀, wọ́n ti ń bẹ lẹ́nu rẹ tipẹ́, yẹn ti fẹ́ jẹ gàba lórí àwa Yorùbá. Ọdún 1951 náà bẹ̀rẹ̀ rẹ ńgbọ̀n dìbò Western Region, NCNC, AG, Ìbàdàn People's Party àtàn ẹgbẹ́ mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn dìbò. Yíbò kòbókòbó ńlọ afẹ́ Zik Ló wá fẹ́ di premier nílẹ̀ Yorùbá. Ọpẹ́lọpẹ́ Chief Adisa Akínlóye, Chief Richard Akíntúndé Akíndíjìrè yàn ń bẹ nínú IPP, Ìbàdàn People's Party, àti Chief Tos Benson àti Chief Adéníran Ògúnsáyà yàn ń bẹ nínú NCNC. Àná parapọ̀ mọ́ ẹgbẹ́ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní AG fi náà fi gbéjọba lé AG lọ́wọ́ ní West. Ibo ni ò bá jẹ premier alákọ̀ọ́kọ́. Eléyìí ò dó bá wọn. Ẹlẹ́ẹ̀kejì, àtúnṣe tanú àgbínúrun wa, àwọn àtúnṣe ìfipágbàjọba ológun. Gbogbo ológun yà jẹ́ ọ̀gá lọ́gàá ní Yorùbá àti gbogbo àwọn olórí olórí nílé onú òṣèlú. Ẹsẹ̀ bí gbogbo rẹ̀ náà kòbókòbó pa gbogbo wọn náà pa. Ńgbà yóò tún di 1968, yà ń jagun abẹ́lé lọ́wọ́. Kàkà yí ọmọ ogun Biafra yẹn máa mú lọ ọ̀nà òkè ọya yẹn ti pa á lọ ọbẹ̀ wọn mọ́, á kojú sí ọ̀nà wẹ́ẹ̀sì. Wọ́n ti gba Benin, wọ́n gba Sàbà, wọ́n wá dọ́rẹ̀ ọ̀rẹ́ ní Benjamin Adékúnlé òun náà ti dán a dúró. Bẹ́ẹ̀ bá ń gbọ́ wí ó lè kú ìjà ọ̀rẹ́ òun yóò fanu. Wọ́n ti ń gbógun ti Yorùbá ti pẹ́. Ńgbà yóò tún di June 12 yí, gbogbo ayé dìbò kó ọmọ wa Yorùbá Chief MKO Abiola. Ṣé bí atọ́mù sẹ́rìbẹ̀ Yíbò àti Daniel Kanu yóò wí youth earnestly ask for Abacha. Ìmọ̀ àná gbé kínní yẹn àfìgbà ń rí wí ìgbéjọba lé Abiola lọ́wọ́. Gbogbo iná lẹ̀ mọ́ bí yíyí yọrí sí. Ńgbà tí wọ́n ń ṣe EndSARS ńkọ́, àyè tó kọrí sẹ́kọ̀ọ́, gbogbo iléeṣẹ́ ìjọba àti ti Bọ́lá Tinubu, TVC, gbogbo rẹ sẹ́mọ̀ bí gbogbo rẹ náà ṣe níjàmbá náà pa ọmọ ẹ nísìn. Gbogbo ayé wọn ń sọ̀rọ̀ wí àwọ̀de ni, àwọ̀de ni. Bẹ́ẹ̀ bá wá wù wọ́n, Ìbò ni á, Ìbò ni á ń bẹ nínú ẹgbẹ́ Labour, wọ́n sì tún bẹ nínú IPOB. Bó ti rí nù. Ẹ wá jẹ́ àwíkóra wa, gbogbo ọmọ Yorùbá, ọmọ Oòduà, ẹ jẹ́ àwíkóra wa. Kọlọ́mọ èkìlọ̀ fọmọ rẹ, kọlọ́mọ èkìlọ̀ fọmọ rẹ o. Kí Yorùbá kọ̀ọ̀kan ẹ má bá ní kẹ́ni lọ́wọ́ sí à ń wọ́de o. Bẹ́ẹ̀ yẹn bá wọ́de, ké lọ state rẹ̀, ké lọ state rẹ̀ rèé wọ́de ni o. Kéèyàn máa wọ́de ńlẹ̀ Yorùbá. Ọdẹ yéè légbé yéè lóògùn ẹ̀dá èè máa dẹ̀gbẹ́ òru o. Ẹni yéè bá lóògùn òrìndọ́ yéè jáyán o. Ẹ wí kó gbogbo ọmọ o, kẹ́ni kọ̀ọ̀kan má bàa jáde ńlẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ gbógun ká Yorùbá mọ́lé ni o. Oòduà, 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 Ọlọ́fin Àdìmúlà, Báṣọ̀run Àjàgá Ajẹngẹ tí ẹlẹ́ fúfò fẹ́ rí. Ẹ wá gbé alékè gbogbo abínú ẹni Òkè Ìbàdàn tàgé ọlọ́mọ òrùmọ́sùn Ọ̀ranyàn Olú Orógbó, gbogbo asákòókò ẹjẹ́ mọ́ bá kòkó wọn gbẹni bá a ti rọ́jú perí akọni gàràgàrà múdà lálẹ́. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ẹfúnróyè Tinubu, Àbíbátù Mọ́gàjí, ẹ mọ́sùn lọ́rùn, ẹ wá dúró tọmọ yín. Bójú ò bá tẹ̀yìn gbẹ̀jì, bójú ò bá tẹ̀yìn gbẹ̀tì, ojú èlé tèkó, ojú ò gbọdọ̀ tìjọba Yorùbá yìí ń bẹ níta yìí. Gbogbo ẹnikẹ́ni Yorùbá wí òkò Yorùbá lóko tòun orí ènìní káka rẹ ó tán sí. Bọ́mọ onítọ̀hún bá bómi lọ kè ní bẹ́yìn bọ̀. Bẹ́ẹ̀ ni èé ṣe èmi là á ṣe yẹ́ wọn ń bínú wa, èmi là á ṣe àṣà burúkú ẹnì kọ̀ọ̀kan. Gbogbo àárẹ̀wá, gbogbo ọ̀dọ́ àárẹ̀wá, wọ́n ti wọ́n èyí lọ́wọ́ sí protest o. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ má bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan lọ́wọ́ sí protest o. What I've been saying in Yorùbá is that the planned nationwide protest is a strategy, new strategy by the Ndigbos to destabilize or truncate the democratic governance in this country, simply to vent their spleen on Yoruba nation. Because they are not happy as they lost the 2023 presidential elections. They are not happy. And those who are canvassing for this insurrection, the felons, they are felons canvassing for this insurrection, are either Labour Party members or IPOB, the Igbo stock in that party. Why? So I want to appeal to the youth and the elders, patriotic citizens of the Federal Republic of Nigeria, to shun that protest. The protest is aimed at truncating the democratic process, and we should not allow that. Let us remember what happened in Kenya, what happened in Sudan, what happened in Libya, what happened in Syria. Since the internal crisis broken out, I mean, things have never been the same in those countries. Why should we add Untold hardship on ourselves by some miscreant elements. Those who want to destabilize this country. Even if you want to destabilize the country, it is not the time that Yoruba is in charge. It will not happen. It will not happen by the grace of God. So those who are planning this devilish protest should please avoid coming to any Yoruba state. Take your protest to Abuja or your state of origin.
Ẹ̀yin ènìyàn mi, ṣẹ́yìn náà ti rí ìdí tá a fi ń sọ fún yín wípé ó yẹ ká wọ́ bàbá yìí síta níbi tó bá wà, ká lẹ̀ ẹ́ lóko pa náà? Bàbá, ẹ sọ nínú fídíò yín tí mo ṣe play tó yẹ lè tẹ́ ẹ ṣe tẹ́lẹ̀, tẹ́ fi dí àwọn ọmọ Yorùbá lọ́wọ́ láti wípé ká má lè jáde, tí ẹ fi takò wá ń gbà yẹn wípé àwọn ìkòbòkóbò ni wọ́n fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́. Bàbá, ṣé ìkòbòkóbò náà ni olóyè ọmọ Adéyẹmọ tó mú lẹ́tà wípé ìran Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú, tó mú lọ sí United Kingdom lọ́dọ̀ Prime Minister àwọn lọ́hùn-ún? Ṣé ìkòbòkóbò náà ni? Ṣé ìkòbòkóbò ní gbogbo ọmọ Yorùbá tí wọ́n kóra wọn jọ nílùú United Kingdom, tí wọ́n ní ìyà tó ń jẹ ìran wọn ti pọ̀ jù, wípé Fúlàní pa wọ́n lójoojúmọ́, ìjọba ń fìyà jẹ wọ́n, ẹ̀yin àgbàyà, ẹ̀yin àgbà òfò bíi eléyìí náà, pé ẹ̀ ń rí àwọn ọmọ Yorùbá jẹ nítorí ìjẹkújẹ tiyín? Ṣé ìkòbòkóbò náà ní gbogbo wọn?
Ẹkún o, ṣe é túbọ̀ yóò ṣẹlẹ̀ níjọ́ Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá yìí, ọdún yà ń bẹnu rẹ̀ yìí. Sunday Igboho yóò mú wéré ko olórí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, the British Prime Minister, yóò wí kí àgbà Yorùbá lẹ̀ lábẹ́ Nàìjíríà, wí Yorùbá fẹ́ dá dúró, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ àti ń pín ta ajá yìí, àti ń kan lè mọ́ mú irú ọ̀rọ̀ wo anu ẹ à èpè lẹ́nu arẹta lélẹ́yìí fa awísọ oríire wo èríire. Ṣé láti jọ́yà àti agbómìnira èèyàn kan yan Sunday Igboho àtàjàmọ́ rẹ ti mọ̀ bí gedegbe ní orílẹ̀-èdè Nàìjíríà wà. Èè ságbá kọ́ ọ̀kan mọ́ yìí àwọn Gẹ̀ẹ́sì ní lórí wa yá wí kí máa gbà yín ní kí máa gbà yín kúrò lábẹ́ Nàìjíríà tó. Ṣé ẹ ṣe bí ọmọ Nàìjíríà yẹn á yan ọmọ Yorùbá lásìwájú lólórí, yẹn elect Bọ́lá Tinubu ọmọ Yorùbá, ṣé ẹ ṣe máa yàn wí kí á tú Nàìjíríà ká ni? Bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ ṣerú nǹkan báwọn, ó yẹ gbogbo èèyàn kéyìí dínwó alágbàfọ̀ èèyàn yàtọ̀ lé Yorùbá, ẹ̀yin ká Yorùbá kí máa tún lùlù kéwó kéwó. Yorùbá kọ́, Yorùbá èsì tán láti wí kí Nàìjíríà èwo. Yorùbá èsì ní kún ẹnikẹ́ni láti wí kí Nàìjíríà èwo. Bí Yorùbá bá ṣe tá àti wí afẹ́ dá dúró, ọ̀nà ẹ̀tọ́ ń bẹ ńlẹ̀ yá gbà yá mú dá dúró, yéé ṣe wí ọ̀nà jàgídíjàgan yẹ́yìn ń bá káàkiri. Ó dáa, kò burú. Ká tó gbòmìnira ń nà á síwájú wa, àwọn olórí wa, bàbá wa Awólọ́wọ̀, Nnamdi Azikiwe àti Sir Ahmadu Bello àti gbogbo wọn, ẹgbẹ́ òṣèlú wọn náà ti rè pàdé láti 1953 náà rè pàdé ọ̀hún títí yẹn ṣe nílùú èbó, yẹn á parí rẹ̀ 1958 nìbàdàn. Ṣebí bàbá wa Awólọ́wọ̀ béèrè wí ẹ jẹ́ ká mú sínú òfin ya o, kẹ́yìn èbó tó lọ, ẹnì yóò bá fẹ́ kú òun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ á fi síbẹ̀ wí kélá ẹ̀tọ́ àti kú òbẹ́. Ahmadu Bello faramọ́, Zik wo òun ìfaramọ́, àwọn Gẹ̀ẹ́sì sì wí ó dà kò burú yìí, Zik wí náà ni àìfaramọ́ wà awi ẹnikẹ́ni kọ̀ọ̀kan ìlẹ́tọ̀ àti kú lórílẹ̀ Nàìjíríà ń gbọ́n àti sọ́wọ́pọ̀ tipátipá wọn. So you see what Sunday Igboho's Yoruba Nation's agitators did was simply a splendid display of ignorance. And Bible says, "My people perish because of lack of knowledge." It seems this group is lacking in the political history, in the knowledge of political history of Nigeria. Nigeria is a sovereign nation. So the British, America, or whatever, world power has no power anymore to interfere in the local affairs of this country. Such petition submitted to the British Prime Minister could have been directed at the United Nations, where Any ethnic group all over the world can exercise their rights under self-determination, Articles 1 and 2 of the International Conventions. That is what the group could have done, and submit a copy of their petition to the National Assembly for a provision in the amendment, the ongoing amendment to the Constitution of the Federal Republic of Nigeria, to provide for a referendum. So if any section of the country wanted to secede, yes, they can exercise that right by calling for referendum. So that is the procedure. So going to ẹ agbéwèé ẹ amúlọ ọ̀dọ̀ kínní, a kà mú dọ̀tí yí ẹrẹ ní Sunday Igboho àtàwọn jàmọ́ rẹ̀ ń mú yí ojú ọmọ Yorùbá o. Ọmọ Nàìjíríà sì dìbò yan ọmọ Yorùbá gẹ́gẹ́ bí president wíkẹ́ á tú Nàìjíríà o. Ẹjá Yorùbá, ẹjá ronú o, ẹjá ronú, ẹjá ronú o. Àwa Yorùbá èè da kó ajá wa wà láàmú alùlù kéwókéwó lásìkò yìí. Yorùbá jẹ́ president ńgbà ẹ̀yà mi bẹ̀bẹ̀ ẹ̀ ṣe máa pariwo eléyìí o. Ọmọ yìí ń pariwo orú eléyìí wọn, ẹ̀yà yìí ń pariwo orú rẹ. Ṣé báyìí ọmọbìnrin wà báyìí? Ṣé báyìí náà ọmọbìnrin yẹn kù sí? À ń pariwo wọn àfẹ́ ya lọ àjàrà wa lógun. Ẹ mọ yẹmi yóò sùn ni. Àwọn tún àìsíwọ́ bẹ, àwọn tún wà lẹ́nu rẹ, wà lẹ́nu rẹ. Ẹnì yẹn sagbátẹrù rẹ, ẹ mọ bí yóò wà lẹ́sàn yìí. Ẹ̀yin náà ẹ wá wí ẹ kólúkálukú rẹ jọ ẹ gbogbo ẹ̀yin ẹ ní Sunday Igboho, ẹ fà létí, ẹ fà létí. Bí Yorùbá bá gbára rẹ lẹ̀ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣe ìjàgídíjàgan yẹn ń bá kiri yìí o. Yorùbá ti gbọ́n kọjá gbogbo orú rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn ń bá kiri o. Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́. Long live Federal Republic of Nigeria! Long live Yorùbá nation! Thank you very much.
Àlórí yín ti burú, àlórí yín ti gbálẹ̀. Gbogbo ibi tẹ́ bá wà lọ́wọ́lọ́wọ́ lẹ́nìí, ó yẹ kó fà yín síta, kí wọ́n fún yín ní ẹgbàá, kí wọ́n nà yín, àbí kí wọ́n lẹ̀ kó pa yín, torí olórí burúkú ẹ̀dá ni yín. Ṣe rí i pé bàbá yìí ó tó lóòótọ́ ká sọ ló kó pa? Ẹ tún gbọ́ ọ̀rọ̀ kòbákùgbé tí bàbá yìí ń sọ lẹ́nu wípé Ìgbòho Òòṣà ó ń dojú tilẹ̀ Yorùbá, nítorí pé Olódùmarè ti jẹ́ káyìtì wọn. Ohun tí wọ́n gbà pé a lè ṣe, Olódùmarè gbé wa ṣe é, a ṣe àdẹ̀ṣàṣeyọrí. Prime Minister gba lẹ́tà yìí báyìí, òjò dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ̀, tó ní ṣe wípé òun ti gbàdúrà yín o. Ó ṣẹ̀rù bà wọ́n. Bàbá yìí jáde, ó tutù kùtù lẹ́nu. Ẹ wo àwọn ìwé tó kó sẹ́yìn, ẹ ti rí i pé ebi ń pa bàbá yìí, ìyà ń jẹ bàbá yìí, òṣì ń ta bàbá yìí. Kò wá fẹ́ kú kó fọwọ́ rọrí kú, ikú òkúta ló wá fẹ́ kú. Àwa ọmọ Yorùbá dẹ̀ ṣetán láti sọ lókúta pa. Ibikíbi tẹ́ bá ti rí ẹ lẹ́ lóko pa. Ó ní gbogbo Yorùbá ò tí ì ṣetán láti fẹnu kò wípé Yorùbá fẹ́ dá dúró. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ ló fẹ́ jáde pé òun ti ṣetán o kí wọ́n break Nàìjíríà? Torí a gbọ́ lẹ́nu ọjọ́ 2 tó sì lọ sí BBC News pé ká ṣe sùúrù fún Tinubu kó máa tún Nàìjíríà ṣe. Àbí àwọn ọba ilẹ̀ Yorùbá dóònà, kì í ṣe gbogbo ọba o. Ẹ àwọn àgbà àbí àwọn Afẹ́nifẹ́re tí a rí nìrí pé àwọn ló dúró láti represent Yorùbá. Gbogbo wa náà la mọ ìhà tí àwọn Afẹ́nifẹ́re kọ sí wa pé Afẹ́nifẹ́bi ni gbogbo wọn. Ìjẹta oníjẹta yìí ni ó dà pé Emir Sokoto, news yẹn wà lórí fóònù mi ń bí. Ẹ jẹ́ sáré wò. Sultan Sokoto ó ní, "I can't afford to lose my 23 oil well in Niger Delta, all because of Biafra, and I won't allow anybody to divide Nigeria." Sultan Sokoto, 23 oil well, níbo ni wọ́n ń ta epo yìí sí? Kànga epo 23, níbo ni wọ́n ń ta epo yìí sí? Àwọn wo ló rà á? Ṣé Nàìjíríà tí epo ti wọ́n yìí ni wọ́n ti ń ta 23 oil well. Bàbá burúkú yìí wá jáde ní ilẹ̀ Yorùbá, ó ní nígbà tí ọmọ wa wà ń bẹ̀ yìí, ó yẹ ká ṣe sùúrù, kò yẹ kí Ìgbòho tún sì máa gbé lẹ́tà kan kiri pé Nigeria Union kíní kan, ECOWAS kíní kan ló yẹ kó kọ lẹ́tà sí. Ẹ rí wípé lóòótọ́ lódodo, ó yẹ ká sọ òkú pa arákùnrin. Ẹ̀yin ènìyàn mi, ó nítorí ọmọ wa ló wà ń bẹ̀, kí ìyà máa jẹ everybody lọ, kí ìyà tí òṣì kó máa ta everybody lọ, torí pé ọmọ wa ló wà ń bẹ̀, Ìgbòho gbọ́dọ̀ mú lẹ́tà lọ. Bẹ́ẹ̀ náà ni mi tiẹ̀ mọ ẹnìkan náà léèní ni mo rí ní BBC News tí yẹn náà sọ̀rọ̀ pé olóyè Ìgbòho kò fẹ́ trend ni, pé ó fẹ́ kọ́ mọ̀ òun ni, pé eléyìí tó lọ ṣe yẹn, ó kọ̀ ń waste time ara ẹni. Ẹ jájọ máa wò ó, ó waste ẹ̀ kò waste ẹ̀, ẹ jájọ máa wò ó. Aṣá ti gbé wọlé, gbàrà tá a gbé wọlé tí wọ́n gbà tán, òjò wẹliwẹli sẹ̀, ìrìn sẹ̀, ó jẹ́ ká mọ̀ pé òun Olódùmarè ti gbẹbọ tá a rú, ó ti gbé tutù tá a gbé. Ẹ̀yin ẹ jájọ máa wò ó, bóyá ó ń trend ara ẹ̀ ni, bóyá ó mọ̀ mọ̀ òun jẹ́ káwọn èèyàn mọ̀ òun ni. Àwa tá a ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, bóyá àwa náà kàn à ń fẹ́ ká trend náà lórí kinní náà ni. Ẹ jájọ máa wò ó. Gbòó ó ń trend, ó fẹ́ bá a fira ẹ̀ trend lórí social media nǹkan kan. Ẹ jájọ máa wò ó, àtijọ́ kù sí. Ṣé mo sọ fún yín pé ẹ ní mọ àṣírí wa mọ́? Tó bá ṣe tẹ́lẹ̀ ní ariwo á ti gbòde. Ee, à ń lọ sí UK o, à ń fẹ́ lọ rí prime minister o, ariwo àwọn ọlọ̀tẹ̀, àwọn ọ̀tá wọn á tuntun hijack ẹ̀, wọn á ti lọ dúró síbẹ̀ dè wá. Ṣùgbọ́n ó bọ́ sí yín lójijì, ayé yín wá ṣá bálábálá, ayé yín wá bàjẹ́, Ṣàngó wá fọ́ ojú yín, ẹ wá rí iná mọ́ mọ̀ọ́tẹ́ ń ṣe, ọpọlọ yín wá dance, orí yín kú. Ìwọ bàbá ọ̀fọ̀ yìí, ibikíbi tá a bá rí ẹni ilẹ̀ Yorùbá, kó mọ̀ pé àgbà àgbà òṣì ẹ ti so àgbàdo mọ́dì níwájú òròmọdìyẹ, wọ́n máa fi ẹ̀ṣẹ̀ sí ni. Ọmọ yín ni, ọmọ yín ni, ọmọ yín ni, ìyà ń jẹ everybody lójoojúmọ́. Ọkùnrin jí láàárọ̀, kò sówó lápò ẹ̀. Ọmọ ké, ìyá ò rọ́mú fún, ọmú ti gbẹ láyé obìnrin. Ebi ń pa yín, wọ́n gbé 1 billion, wọ́n lọ ń gbé fún Ọọ̀ni of Ifẹ̀ lórí èrè kó ba lè gbà á. Èrè tó jẹ́ pé a máa jù pé ìgbọ̀nsẹ̀, a máa jù lù ní tásìkò yẹn bá tó, a máa nà lẹ́gba ní tásìkò yẹn bá tó. Ìwọ ò rí gbogbo nonsense, ò rí gbogbo yẹn sọ, nonsense ló wá ń sọ lẹ́nu. Ìwọ bàbá yìí, ẹni ẹ̀sìn ni ẹ o, ó dẹ̀ ti dẹni yẹpẹrẹ látẹ̀ní lọ, nítorí pé gbogbo orí tí ìyà ń jẹ nílẹ̀ Yorùbá, wọ́n ti dìde against ẹ. Ọmọdé ilé kọ̀yìn sí ẹ, àgbà ilé kọ̀yìn sí ẹ, obìnrin ilé kọ̀yìn sí ẹ, ọkùnrin ilé kọ̀yìn sí ẹ. O ò gbọ́ igbe Yorùbá, o ò gbọ́ igbe Yorùbá. Ẹ fẹ́ torí èèyàn kan kẹ́ẹ̀dẹ̀ ṣe gbé ọ̀pọ̀lọpọ̀ orí, gbogbo àwọn ògo tó yẹ kó tún gbé orílẹ̀-èdè Yorùbá, tó yẹ kó gbé lórí sókè, wọ́n ti di yahoo, wọ́n ti dolóṣó, wọ́n ti pa wọ́n, wọ́n ti fi wọ́n ṣẹ́ṣó, wọ́n ti pa a lot of people wọn. Ẹ rí yẹn rò, Fúlàní ń bẹnu gbó tó ń pa yín lójoojúmọ́. Ó rí yẹn rò, ó jáde kó sọ̀rọ̀ síta. Ẹ à Tinubu, ńgbà tá a dìbò fún, a dìbò fún ẹ pé kó máa pa á lójoojúmọ́. Ó rí yẹn sọ. Oríire tí ilẹ̀ Yorùbá ṣe wípé a fẹ́ kúrò nínú ìyà tí òṣì, ìyẹn ni wọ́n tún rán mẹ́nu, ìyẹn ni wọ́n tún wá ṣe ìdíje ló ṣẹ̀ tún sọ wípé ẹ ó fẹ́ fi trend ni, ewu eléyìí tó ṣe òun waste time ẹ ni, pé àpapọ̀ Yorùbá ò tí ì fẹnukò. Ẹ̀yin mélòó lẹ fẹ́ fẹnukò? Yorùbá mélòó ló fẹ́ fẹnukò ju àwa tá a ti fẹnukò yìí? Lẹ́yìn àwa Yorùbá nation, kò sí Yorùbá nation, kò sí Yorùbá míì mọ́, torí àwa believe pé àwa ọmọ ọkọ là ń gbèjà ilẹ̀ Yorùbá.
Àwọn ọmọ ọkọ ẹ̀dẹ̀rẹ̀ inú Yorùbá Nation ní gbogbo wa wà. Ẹ̀yin tẹ̀ ṣe ń wà ń ta ẹ̀, kì í ṣe pé ẹ̀ kì í ṣọmọ ọkọ náà, ṣùgbọ́n àwa mọ̀ pé tó bá tún yá ẹ̀ tó máa jọ yín wà. Ṣùgbọ́n àwa ọmọ ọkọ sì rèé tá a dúró nídúró nígbà ojú ogun lé fún ilẹ̀ Yorùbá. Àwa tá a dúró rèé, tá a dẹ̀ ṣetán láti gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú, tí Olódùmarè dẹ̀ máa ràn wá lọ́wọ́ títí dé òpin, torí òun náà la fẹ̀yìntì. Olódùmarè òun náà ló ní ká máa lọ, òun náà la gbójúlé, òun ló máa bá wa ṣe, òun ló dẹ̀ ti ń bá wa ṣe, òun ló máa bá wa ṣe tán. Ìgbòho wọlé, ó deliver lẹ́tà yẹn, ìbẹ̀rùbojo bá yín. Ìgbòho wọlé, ó deliver lẹ́tà yẹn, ìbẹ̀rùbojo mú yín, ayé yín sáré bàjẹ́ pápápá ní kíákíá. Ìgbòho gbé wọlé, wọn ló yẹ ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀ o. Wọ́n yẹ pálí wò, wọ́n yẹ wo yẹ, ẹ máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa wọlé lọ.
General.
That's it.
Is that the general, yeah? General.
That's the general.
What is his name?
Osha.
Osha. General Osha. Can I ask you a question, General? So what's the letter entails today? What are you here for today?
We are here to come and talk to.
Yeah. Yeah, no.
We are here to come and
Yeah. I just got a question. Yeah, I've got a question.
Go ahead.
Yeah, what is it? What are you here for today?
We're here under the self-determination right. And the reason why we're being asked to do this under our leader is because the Yorubas are people that have been around for thousands of years. Self-determination that we're asking for is so that we can exit Nigeria peacefully. So we're having a march today.
Oh, so you're part of Nigeria?
Yeah, we're part of Nigeria. The Yoruba that have been around with Nigeria for 13,000 years.
Yeah.
They want everybody to go back.
Steve, this is the leader. He's going over to hand over a letter. He probably will be going to the Prime Minister to hand over a letter, I think.
Ó wá ka yín lára, ẹ wá wò pé ẹ o lóòótọ́ lódodo làwọn aráabí ni wọ́n ń gbèjà ilẹ̀ Yorùbá lóòótọ́. Àwa mọ̀ pé ọmọ àlè nìyí bàbá. Èmi mọ̀ pé ọmọ ìbáṣe Èkìtì ni ẹ́, ọmọ àlè Èkìtì ni ẹ́. Ara ẹ̀yìn ọmọ Usman Dan Fodio tó dàgbà sí ilẹ̀ Yorùbá ló jẹ́. Ó ń ṣọmọ o, èdè tí mo gbọ́ lẹ́nu ẹ̀ jọ èdè Èkìtì o. Ọmọ àlè ni ẹ́ lẹ́kìtì, torí pé àwọn tó ń bẹ nílùú Èkìtì, ọmọ ọkọ ni gbogbo wọn. Ìwọ yìí nìkan lọmọ àlè tí ń bẹ láàrin wọn.
Hello, fellow Nigerians, especially the children of Oduduwa. I'm doing this video to appeal to the children of Oduduwa, especially, to guard their loins by stopping the unnecessary cacophony of denigration and castigation against President Bola Ahmed Tinubu and this administration. We should stop misplacing the blame of the current economic hardship on him or on this administration. Even if anybody is doing that, it is unthinkable that Yorubas should lend their voice to this bring him down syndrome against this current administration. Who doesn't know? Who doesn't know that Bola Tinubu inherited a bad economic situation? He inherited a huge debt burden. Obasanjo obtained a debt relief for this country. But between Jonathan and Muhammadu Buhari, we have accumulated almost 87 point something trillion debt. The situation was so bad that government continued to run deficit budget. Government continue to borrow to pay salary. Government continue to borrow to finance fuel subsidy.
And former President Buhari, I mean, removed the subsidy. And it was the consensus of all the political candidates, the political presidential candidate there, that I mean, subsidy thing should be removed. Now, Bola Tinubu came and he announced that, well, this thing has been removed and so be it. So that was the something that the Yorubas, especially the celebrities, Wasiu Ayinde, Adetoun, and Olaiya Igwe, coming out to say that they have withdrawn their support for him. What nonsense is this? Who are you, these people, to say that you are withdrawing your loyalty and support for Bola Tinubu? Were you the only one who brought him to this position? I mean, we should be mindful of what we do in public. We should not abuse the opportunity given to us by God. Okay, was it the fault of Bola Tinubu that President Buhari was helpless when the nation almost became a failed state? Was it the problem or the fault of Bola Tinubu that Chibok girls were kidnapped and up till today we have not recovered more than half of them? Was it the fault of Bola Tinubu that many states cannot pay the minimum wage of 30,000? For God's sake, we should forget about who did what and who did not do what. Let us rally emotional support for President Bola Tinubu, moral support, so that he can have the political will to tackle the economic saboteurs in this country, the money launderers, the kidnappers, the rent seekers, those who are round tripping our dollars. We know them. We know them. And Bola Tinubu also knows them. We should not distract his attention by this our denigrating commentaries against his administration. So I'm appealing, I'm using this opportunity to appeal to Yoruba in particular to please rally support for this administration. We made attempt to be the president of this country under Baba Chief Obafemi Awolowo. We failed. Yoruba cannot make it. Chief MKO Abiola was stopped from making it. Now, God has blessed the race. One of our own is there now. And you are saying that, yes, Bola Tinubu should carry the blame because he brought former President Muhammadu Buhari. What nonsense. He brought Buhari, yes. Was he not the one who also brought Atiku under his ACN? Was he not the same person who also brought Nuhu Ribadu on the same platform? Was it not the same Tinubu who used the party funded, financed by him to deliver Southwest to Jonathan? Did you hear any Ijaw person to condemn Jonathan when he was there? Did you hear any Arewa person to condemn President Muhammadu Buhari? Even when the kidnappers were even kidnapping kings and emirs in his own domain. Why? It is now that, you know, when Bola Tinubu now, he has not even, he spent a year and you have started condemning him. Please, we appeal to you in the name of Oduduwa. You should stop this. You should stop this. Ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì náà. We are not saying you should not point
the gray areas to him. Yes, do that. That is what we call objective criticism. Like somebody raised the issue of Cardoso, that his performance before the Senate was less than standard. Yes, the president should look into that area. Also, some people are also complaining that there is a cabal surrounding the president, caging him from having access to the voices of the masses. So the president should also look into that. But that does not mean that we should now throw the baby away with the bathwater. So please, in the name of Oduduwa, I appeal to all the Yorubas to please continue to support this administration. He meant well for us. This administration meant well, and he cannot do it alone without our support. So God bless the Federal Republic of Nigeria. God bless the federal government, and God bless everybody who loves this country. Thank you very much.
Ẹkún ọmọ Oòduà, ẹ̀wín mi létí yín o. Ọ̀rọ̀ àwọ̀de àwọ̀de yá mẹ́nu wí òní máa pọ̀ ọ̀la máa pa ẹnu ẹnu lẹ́sẹ̀ mú pàpọ̀ ojú ọ̀nà. Ẹ má jẹ́ amójú ẹ̀rẹ̀ wo ọ̀rọ̀ ọ̀hún o. Ète hàn kòbókòbó ni o láti dojú ti ìjọba Bọ́lá Ahmed Tinubu. Ọmọ Oòduà, ẹ̀wọ̀n mi létí yín. Ẹ má jẹ́ àsàsùn péye ọgbọ́n lógún ìmọ̀ràn lọ̀tẹ̀ bó láti ṣe nìkẹta o. Àwọn kòbókòbó inú ẹ̀dùn wọ́n ti mọ́wọ́ bólẹ̀ nú ìgbòyà àdìkọjá yóò jẹ́ wí Yorùbá ńlọlọ́run gbéjọba ikọ̀ àtìgbà ọ̀hún ń lo ara ètí rokun ara ìradì ẹ̀ wọn mọ́. Àwọn ìṣẹ̀ṣẹ̀ á bẹ̀rẹ̀, wọ́n ti ń bẹ lẹ́nu rẹ tipẹ́, yẹn ti fẹ́ jẹ gàba lórí àwa Yorùbá. Ọdún 1951 náà bẹ̀rẹ̀ rẹ̀ ńgbọ̀n dìbò Western Region, NCNC, AG, Ìbàdàn People's Party àtàn ẹgbẹ́ mi bẹ́ẹ̀ yẹn dìbò. Yíbò kòbókòbó ńlọ afẹ́ Zik ló afẹ́ di premier nílẹ̀ Yorùbá. Ọpẹ́lọpẹ́ Chief Adisa Akínlóye, Chief Richard Akíntúndé Akíndíjìrè yẹn ń bẹ nínú IPP, Ìbàdàn People's Party, àti Chief Tos Benson àti Chief Adéníran Ògúnsáyà yẹn ń bẹ nínú NCNC. Àná parapọ̀ mọ́ ẹgbẹ́ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní AG fi náà fi gbéjọba lé AG lọ́wọ́ ní West. Yíbò ni ò bá jẹ premier alákọ̀ọ́kọ́. Eléyìí ò dó bá wọn. Ẹlẹ́ẹ̀kejì, àtúnṣe tanú àgbínúrun wa, àwọn àtúnṣe ìfipágbàjọba ológun. Gbogbo ológun yà jẹ́ ọ̀gá lọ́gàá ní Yorùbá àti gbogbo àwọn olórí olórí nílé onú òṣèlú. Ẹsẹ̀ bí gbogbo rẹ̀ náà kòbókòbó pa gbogbo wọn náà pa. Ńgbà yóò tún di 1968, yà ń jagun abẹ́lé lọ́wọ́. Kàkà yí ọmọ ogun Biafra yẹn máa mú lọ ọ̀nà òkè ọya yẹn ti pa á lọ bẹ̀ wọ́n mọ́, á kojú sí ọ̀nà wẹ́ẹ̀sì. Wọ́n ti gba Benin, wọ́n gba Sàbà, àwọn adọ́rẹ̀ ọ̀rẹ́ ní Benjamin Adékúnlé òun náà ti dán an dúró. Bẹ́ẹ̀ bá ń gbọ́ wí ó lè kú ìjà ọ̀rẹ́ òun yóò fanu. Wọ́n ti ń gbógun ti Yorùbá ti pẹ́. Ńgbà yóò tún di June 12 yí gbogbo ayé dìbò kó ọmọ wa Yorùbá Chief MKO Abiola. Ṣebí atọ́mù sẹ́rìbẹ̀ Yíbò àti Daniel Kanu yóò wí youth honestly ask for Abacha. Ìmọ̀ àná gbé kínní yẹn àfìgbà rí wí àìgbéjọba lé Abiola lọ́wọ́. Gbogbo iná lẹ̀ mọ́ bí yíyí yọrí sí. Ńgbà tí wọ́n ń ṣe EndSARS ńkọ́, àyè tó kọrí sẹ́kọ̀ọ́, gbogbo iléeṣẹ́ ìjọba àti ti Bọ́lá Tinubu, TVC, gbogbo rẹ sẹ́mọ̀ bí gbogbo rẹ náà ṣe níjàmbá náà pa ọmọ ẹ nísìn. Gbogbo ayé wọn ń sọ̀rọ̀ wí àwọ̀de ni, àwọ̀de ni. Bẹ́ẹ̀ bá wá wùn án, Yíbò ni á, Yíbò ni á ń bẹ nínú ẹgbẹ́ Labour, wọ́n sì tún bẹ nínú IPOB. Bó ti rí nù. Ẹ wá jẹ́ àwíkóra wa, gbogbo ọmọ Yorùbá, ọmọ Oòduà, ẹ jẹ́ àwíkóra wa. Kọlọ́mọ èkìlọ̀ fọmọ rẹ, kọlọ́mọ èkìlọ̀ fọmọ rẹ o. Kí Yorùbá kọ̀ọ̀kan ẹ má bá ní kẹ́ni lọ́wọ́ sí à ń wọ́de o. Bẹ́ẹ̀ yẹn bá wọ́de, ké lọ stéètì rẹ̀, ké lọ stéètì rẹ̀ rèé wọ́de ni o. Kéèyàn máa wọ́de ńlẹ̀ Yorùbá. Ọdẹ yéè légbé yéè lóògùn ẹ̀dá èè máa dẹ̀gbẹ́ òru o. Ẹni yéè bá lóògùn ọ̀rìndọ́ yéè jáyán o. Ẹ wí kó gbogbo ọmọ o, kẹ́ni kọ̀ọ̀kan má bàa jáde ńlẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ gbógun ká Yorùbá mọ́lé ni o. Oòduà
Oòduà, Oòduà, Ọlọ́fin Àdìmúlà, Báṣọ̀run Àjàgá Ajẹngẹtiẹ́lẹ̀ kú fòfẹ́ rí. Ẹ wá gbé alékè gbogbo abínú ẹni Òkè Ìbàdàn tàgé ọlọ́mú òrùmọ́sùn Ọ̀rànyàn Olú Orógbó gbogbo asákòókò ẹjẹ́ mọ́ bá kòkó wọn gbẹni bá a ti rọ́jú perí akọni gàràgàlà múdà lálẹ́. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ẹfúnróyè Tinubu, Àbíbátù Mọ́gàjí, ẹ mọ́sùn lọ́rùn, ẹ wá dúró tọmọ yín. Bójú ò bá tẹ̀yìn gbẹ̀jì, bójú ò bá tẹ̀yìn gbẹ̀tì, ojú èlé tèkó, ojú ò gbọdọ̀ tìjọba Yorùbá yìí ń bẹ níta yìí. Gbogbo ẹnikẹ́ni Yorùbá wí òkò Yorùbá lóko tòun orí ènìní káka rẹ ó tán sí bọ́mọ onítọ̀hún bá bómi lọ kè ní bẹ́yìn bọ̀. Bẹ́ẹ̀ ni èé ṣe èmi là á ṣe yẹ́ wọn ń bínú wa, èmi là á ṣe àṣà burúkú ẹnì kọ̀ọ̀kan. Gbogbo àárẹ̀wá, gbogbo ọ̀dọ́ àárẹ̀wá, wọ́n ti wọ́n èyí lọ́wọ́ sí, wọ́n ti wọ́n èyí lọ́wọ́ sí protest o. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ má bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan lọ́wọ́ sí protest o. What I've been saying in Yoruba is that the planned nationwide protest is a strategy, new strategy by the Ndigbos to destabilize or truncate the democratic governance in this country, simply to vent their spleen on Yoruba nation. Because they are not happy as they lost the 2023 presidential elections. They are not happy. And those who are canvassing for this insurrection, the felons, they are felons canvassing for this insurrection, are either Labour Party members or IPOB, the Igbo stock in that party. Why? So I want to appeal to the youth and the elders, patriotic citizens of the Federal Republic of Nigeria, to shun that protest. The protest is aimed at truncating the democratic process, and we should not allow that. Let us remember what happened in Kenya, what happened in Sudan, what happened in Libya, what happened in Syria. Since the internal crisis broken out, I mean, things have never been the same in those countries. Why should we add untold hardship on ourselves by some miscreant elements? Those who want to destabilize this country. Even if you want to destabilize the country, it is not the time that Yoruba is in charge. It will not happen. It will not happen by the grace of God. So those who are planning this devilish protest should please avoid coming to any Yoruba state. Take your protest to Abuja or your state of origin.
Ẹkún o, sẹ́ẹ̀túnbọ̀ yóò ṣẹlẹ̀ níjọ́ Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá yìí, ọdún yà ń bẹnu rẹ̀ yìí. Sunday Igboho yóò mú wéré ko olórí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, the British Prime Minister, yóò wí kí àgbà Yorùbá lẹ̀ lábẹ́ Nàìjíríà, wí Yorùbá fẹ́ dá dúró, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ àti ń pín ta ajá yìí, à ń tún kan lè mọ́ mú irú ọ̀rọ̀ wo anu ẹ à èpè lẹ́nu arẹta lélẹ́yìí fa awísọ oríire wo èríire ṣé látijọ́ ya àti wàá gbòmìnira èèyàn kan yan Sunday Igboho àtàjàmọ́ rẹ ti mọ̀ bí gedegbe ní orílẹ̀-èdè Nàìjíríà wà. Èè ságbá kọ́ ọ̀kan mọ́ yìí àwọn Gẹ̀ẹ́sì ní lórí wa yá wí kí máa gbà yín ní kí máa gbà yín kúrò lábẹ́ Nàìjíríà tó ṣé ẹ ṣe bí ọmọ Nàìjíríà yẹn á yan ọmọ Yorùbá lásìwájú lólórí yẹn elect Bọ́lá Tinubu ọmọ Yorùbá, ṣé ẹ ṣe máa yàn wí kí á tú Nàìjíríà ká ni? Bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ ṣerú nǹkan báwọn, ó yẹ gbogbo èèyàn kéyìí dínwó alágbàfọ̀ èèyàn yàtọ̀ lé Yorùbá, ẹ̀yin ká Yorùbá kí máa tún lùlù kéwó kéwó. Yorùbá kọ́, Yorùbá èsì tán láti wí kí Nàìjíríà yìí wó. Yorùbá èsì ní kún ẹnikẹ́ni láti wí kí Nàìjíríà yìí wó. Bí Yorùbá bá ṣe tá àti wí afẹ́ dá dúró, ọ̀nà ẹ̀tọ́ ń bẹ́lẹ̀ yá gbà yá mú dá dúró, yéé ṣe wí ọ̀nà jàgídíjàgan yẹ́ yìí ń bá káàkiri. Ó dáa, kò burú. Ká tó gbòmìnira ń nà á síwájú wa, àwọn olórí wa, bàbá wa Awólọ́wọ̀, Nnamdi Azikiwe àti Sir Ahmadu Bello àti gbogbo wọn ẹgbẹ́ òṣèlú wọn náà ti rè pàdé láti 1953 náà rè pàdé ọ̀hún títí yẹn ṣe nílùú èbó, yẹn á parí rẹ̀ 1958 nìbàdàn. Ṣebí bàbá wa Awólọ́wọ̀ béèrè wí ẹ jẹ́ ká mú sínú òfin o kẹ́yìn èbó tó lọ, ẹnì yóò bá fẹ́ kú òun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ á fi síbẹ̀ wí kélá ẹ̀tọ́ àti kú òbẹ́. Ahmadu Bello faramọ́, Zik wo òun ìfaramọ́, Àwọn Gẹ̀ẹ́sì sì wí ó dà kò burú yìí sì kì í wí náà ni àì faramọ́ wà awi ẹnikẹ́ni kọ̀ọ̀kan ìlẹ́tọ̀ àti kúò lórílẹ̀ Nàìjíríà ń gbọ́n àti sọ́wọ́pọ̀ tipátipá wọn. So you see what Sunday Igboho's Yoruba Nation's agitators did was simply a splendid display of ignorance. And Bible says, "My people perish because of lack of knowledge." It seems this group is lacking in the political history, in the knowledge of political history of Nigeria. Nigeria is a sovereign nation. So the British, America, or whatever world power has no power anymore to interfere in the local affairs of this country. Such petition submitted to the British Prime Minister could have been directed at the United Nations, where any ethnic group all over the world can exercise their rights under self-determination, Articles 1 and 2 of the International Conventions. That is what the group could have done, and submit a copy of their petition to the National Assembly for a provision in the amendment, the ongoing amendment to the Constitution of the Federal Republic of Nigeria, to provide for a referendum. So if any section of the country wanted to secede, yes, they can exercise that right by calling for referendum. So that is the procedure. So going to agbéwèé amúrọ̀ ọ̀dọ̀ kínní, a kàn mú dọ̀tí yí ẹrẹ̀ ní Sunday Igboho àtàwọn jàmọ́ rẹ̀ ń mú yí ojú ọmọ Yorùbá o. Ọmọ Nàìjíríà sì dìbò yan ọmọ Yorùbá gẹ́gẹ́ bí president wíkẹ́ á tú Nàìjíríà o. Ẹjá Yorùbá, ẹjá ronú o, ẹjá ronú, ẹjá ronú o. Àwa Yorùbá èè da kó ajá wa wà láàmú alùlù kéwókéwó lásìkò yìí. Yorùbá jẹ́ president ńgbà ẹ̀yà mi bẹ̀bẹ̀ ẹ̀ ṣe máa pariwo eléyìí o. Ọmọ yìí ń pariwo orú eléyìí wọn, ẹ̀yà yìí ń pariwo orú rẹ. Ṣé báyìí ọmọbìnrin wà báyìí? Ṣé báyìí náà ọmọbìnrin yẹn kù sí? Á pariwo wọn àfẹ́ ya lọ àjàrà wa lógun. Ẹ mọ yẹmi yóò sùn ni. Á tún àìsíwọ́ bẹ, á tún wà lẹ́nu rẹ, wà lẹ́nu rẹ. Ẹnì yẹn sagbátẹrù rẹ, ẹ mọ bí yóò wà lẹ́sàn yìí. Ẹ̀yin náà ẹ wá wí ẹ kólúkálukú rẹ jọ ẹ gbogbo ẹ̀yin ẹ ní Sunday Igboho, ẹ fà létí, ẹ fà létí. Bí Yorùbá bá gbára rẹ lẹ̀ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣe jàgídíjàgan yẹn ń bá kiri yìí o. Yorùbá ti gbọ́n kọjá gbogbo orú rẹ́dẹ̀rẹ́dẹ́ yẹn ń bá kiri o. Ọlọ́run ní balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́. Long live Federal Republic of Nigeria! Long live Yorùbá nation! Thank you very much.
Ah, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá lórí ìkànnì aláyọ̀ yìí tí gbogbo yín ti ń gbọ́ mi káàkiri àgbáláyé. Èmi ọmọ ikọ̀ mi Dòmíyọ̀ náà ni o, báyìí máa ń sọ, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ọ̀dàlẹ̀ baálẹ̀ kù, ẹni bá dẹ̀ dalẹ̀ máa bálẹ̀ lọ ní lágbára Ọlọ́run. Ẹ fún gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, especially àwa ọ̀dọ́, ẹ jọ̀ọ́, ẹ irú bàbá wa tó sọ̀rọ̀ yìí, kò ń ṣe bàbá wa, torí bàbá tó ti gbàbọ̀dé ni, bàbá tó ti jẹkújẹ lọ́wọ́ àwọn olóṣèlú, ọ̀jẹ̀lú ni. Ṣòye tẹ́yìn náà bá dẹ̀ rọ́rọ̀ tó ń sọ, ẹ ti mọ̀ pé ìjẹkújẹ tó ń jẹ ni ò jẹ́ kó lè sòótọ́ náà. Nísìnyí báyìí sọ wọ́n ní kéèyàn jókòó sórí òrùlé, èèyàn á máa rá àwọn tó wọn máa sá jáde. Lára àwọn tó bá di sá jáde yẹn, a ti mọ̀ pé àwọn lọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. Ṣé níbi tẹ́bí ń pa wá dé yìí, tẹ́bí ń pa wá dé, tí yà ń jẹ wá, tí àrùn jẹjẹ, tí ó sí hospital ọ̀fẹ́, tí ó sí iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́, tí ó sí omi ọ̀fẹ́, tó sí gbogbo nǹkan tó yẹ kó fi lè jẹ́ kára dẹ̀ wá nílẹ̀ Yorùbá, ní irú bàbá yìí tó sì ń bẹ́ jáde wípé sẹ́ ẹ nǹkan báyìí lòun fẹ́. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? So ẹ jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ pátá yẹ ká máa gbé ṣépè. Ibi tí bàbá yìí bá dẹ̀ wà kẹ̀dẹ̀rẹ̀ níbi àwọn, I don't know èdè tó ń sọ, bóyá èdè Oǹdó ni o, bóyá èdè Èkìtì ni. Ẹ jọ̀ọ́, torí ọlọ́yẹ ká make sure ká wá kàn, ẹ jẹ́ ká wá rò bàbá yìí kan, ká dealt pẹ̀lú ẹ̀, torí wáyé ni pé eléyìí ń ṣe ọlọ́rọ̀ bí abẹ́ ká máa ayé tó bá ní pé sẹ́ òun fẹ́ ba ayé àwọn ọ̀dọ́ jẹ́, ẹ jẹ́ ká ba ayé ẹ̀ jẹ́, ẹ jẹ́ ká ba ayé ẹ̀ jẹ́. Gbogbo àwọn bàbá bá yìí tó bá ti ń gbójú jáde báyìí, ká máa jẹ́ kó máa mọ̀ wípé sẹ́ ìdájọ́ tí ò da òun la máa dájọ́ fún wọn. Torí wáyé ni pé I wonder báwo ni irú àwọn bàbá báyìí ṣe máa tún ṣì wà ládùúgbò bí a ṣe ń jẹ wá. Òun gan fún rẹ̀ tó ń sọ̀rọ̀ gan, tó kàn kówé jọ sí gbogbo ẹ̀yìn ẹ̀. Ẹ wo background ibi tó wà, ẹ ti mọ̀ pé irú bàbá yìí ebi ń pa, òṣì ń ṣe, ó kó lòun lọ́gbọ́n wèrè. Ẹ bá ń béèrè kí ni problem bàbá yìí.
Fáwọn ọmọ Yorùbá, fáwọn ọmọ Yorùbá, ṣé kíyà máa jẹ wá ni? Gbogbo àwọn obìnrin wa ti dolóṣó, àwọn ọmọkùnrin wa ti di yahoo. Irú bàbá yìí sì ń jáde tó sì ń sọ bí abẹ́sẹ̀, àfi káwọn ọmọ ẹ̀, àwọn ọ̀ràn dídùn ẹ̀ máa kú, tó máa ṣòfò sínú Nàìjíríà, táyé wọ́n dẹ̀ máa bàjẹ́ lágbára Ọlọ́run. Àwa ń gbìyànjú pé kílẹ̀ Yorùbá da, àwọn eléyìí ń ba wọ́n ń balẹ̀ Yorùbá jẹ́. Wọ́n dẹ̀ pé àwọn lágbàlagbà àgbàyà àgbà òfò nírú àwọn báyìí. Ẹ jẹun tó gbọ́ àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká gbèrú àbá báyìí ṣe pé ní gbogbo platform wa pátápátá a ní káàkiri àgbáyé. Ẹ jẹ́ ká máa gbèrú àbá báyìí ṣe pé láti make sure pé tá bá anybody tó bá mọ́lé bàbá yìí, ẹ jẹ́ ká tẹ̀ sí lójú, ẹ jẹ́ kó mọ̀ irú nǹkan wo lélẹ́yìn náà. Àwa ń gbìyànjú pé kílẹ̀ Yorùbá da, kó gbọ́ òmìnira, ká dá máa ṣe nǹkan wọn láyé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ṣé gbogbo ọmọ bí nǹkan ṣe ń da ni? Ó kó bàbá Awólọ́wọ̀ ò depend lórí owó epo, ó depend lórí nǹkan oko, bí àwọn kòkó, bí àwọn bí pákí, bí àwọn nǹkan tó dàbí nǹkan àgbẹ̀. Òun ni bàbá wa Awólọ́wọ̀ tó fi tún gbogbo ilẹ̀ Yorùbá ṣe ní South West. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbé skills oríṣiríṣi. The first television, àwa Yorùbá ni. The first tallest building, àwa Yorùbá ni. The first high road tẹ́yẹ pé wà western, South West wa yìí ni. Ẹ bá ń béèrè, ṣé gbogbo irú amenities tí àwọn àbá wèrè yìí jẹ nígbà táwọn àìkéde làwa ọ̀dọ́ yìí ń jẹ tájẹ́ ọmọ Yorùbá? Àwa nípa fẹ́ bọ́ kúrò nù pẹ̀lú àwọn àbá wèrè yìí ń jáde jáde. Àwọn tó ń pariwo, àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ wa gan, bó ṣe ń ṣe wọ́n nínú Nàìjíríà, ká máa sọ pa nípa fẹ́ kúrò. Ṣé bóyá kí bàbá yìí support ṣe kó support move tí bàbá ṣe Sunday Adéyẹmọ support tó ṣe ni àti Professor Banji Akíntóyè. Eléyìí tún wà lára irú àwọn yóò kọ́ máa jùkọ́ pa wọn ni. Gbogbo ìrandí wọn kẹrọ dẹ̀ máa ṣòfò ní lágbára Ọlọ́run, torí pé ìnira tó kọ́ àwọn Yorùbá sí ó ti tó, ó ti tó gẹ́. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá yẹ ká tàgbé bàbá yìí. Ẹni tó bá ní nọ́mbà ẹ, send nọ́mbà ẹ sí, ká gbé sí kó máa gbé ṣépè.
Ah, bàbá tó sọ̀rọ̀ yìí, àwa fà yín lọ́lọ́run lọ́wọ́, gbogbo ọmọ Yorùbá fà yín lọ́lọ́run lọ́wọ́ kó ṣèdájọ́ gbígbóná fún yín. A fà yín lọ́lọ́run lọ́wọ́ because ní gbogbo ibi tí Nàìjíríà dé nìsín, ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin mórí múnú, ẹ mórí pamọ́ síbì kan, ẹ wá ń sọ̀sọ́kúsọ lẹ́nu bí ẹni tí ajá ti gélétè lọ. So gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yẹn, ó tẹ́ yín lọ́rùn. Tó bá tẹ́ yín lọ́rùn, kò táwọn ọmọ Yorùbá ọmọ ọkọ lọ́rùn. Ọ̀bẹ lẹ́rí tí Sunday Igboho yọ ni àbí àdá lẹ́rí táwọn tó wà lẹ́yìn rẹ̀ yọ? Ẹ̀yin bàbá àgbàyà, bàbá òṣì burúkú yìí, bàbá tí ò fẹ́ dáadáa fọ́jọ́ ọ̀la àwọn ọmọ tó tara rẹ̀ jáde. Pẹ̀lú ògo tọlọ́run, pẹ̀lú agbára tí Ọlọ́run fi ń di Ọlọ́run tí ò yípo padà, pẹ̀lú gbogbo agbára tó fi ṣera rẹ̀, tó fi fira rẹ̀ pamọ́, tá a rí, tá a fi ń ríṣẹ́ rírí ẹ̀, Yorùbá máa lọ, Yorùbá máa dá dúró. Àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Ẹ̀yin oníjẹkújẹ bàbá òṣì, èmi ò mi ò fẹ́ kí n bú àgbàlagbà, ṣùgbọ́n tí bàbá yẹn sọ, ó bí mi nínú gidigidi. Ó dàbí kí n rí wọn, kí n kàn wọ́n ní kò níwájú orí, kó mi máa yọ ńbẹ̀, káwọn kọ́mọ Yorùbá mọ̀ pọ́n mi ńbẹ̀. Ẹ̀yin ìka àgbàyà yìí, ọ̀bẹ lẹ rí lọ́wọ́ Chief Sunday Igboho, àbádà lẹ rí lọ́wọ́ àwọn tó ń tẹ̀lé lẹ́yìn? Àbí tó bá dáa tán, kò ní kàn ẹ̀yin náà ń bẹ̀. Àfàyín lọ́lọ́run lọ́wọ́, gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ pátápátá, Ọlọ́run ó fojú yín gbolẹ̀ agbára Ọlọ́run. Yorùbá nation, no going back.
Ẹ káàsán o, àkùjọ mẹ́ta. Mú kí gbogbo wa nulẹ̀ yìí o. Wàhálà dààmú ní jẹ́ tiwa o, àní sàṣetì o. Kò ní ìdí páǹsí pé ẹ má wulẹ̀ jà sí pé ẹ má wulẹ̀ jà sí pé orí ilẹ̀ Yorùbá ń tọ́ sọ, orí ilẹ̀ Yorùbá máa dáa fún un. Ìlú Oòduà àti ntẹ̀mọ́lẹ̀ yóò máa dáa fún un. Omi ilẹ̀ Yorùbá tí mu yóò máa dáa fún un. Atẹ́gùn ilẹ̀ Yorùbá tí ń gbàsára yóò máa dáa fún un. Àwọn tí wọ́n ní ìsìn ìlú bámúbámú láyé làwọn ń lù wọ́n mọ̀ pé bí pọ́nmọ́ ẹnìkọ̀ọ̀kan. Gbogbo tí ń ṣẹlẹ̀ ní ìsìn, ọmọ wọn jìyà kọjá bẹ̀, wọn ò ní rọ́mọ sí wọn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo bí tí wọ́n jáde dè wọ́n, wọn jìyà kọjá bẹ̀, ọmọ wọn náà wà tún ní wúlò. Ní tí ń ṣẹlẹ̀ ní ìsìn, ẹlòmíín bẹ ní ìsìn kọ́mọ 10,000 péré nínú mọ́ lọ́sítútù tí ó rí tí ń kú, ẹlòmíín ibi ní lù pa. Ẹlò ọ̀pọ̀lọpọ̀ obìnrin kò fẹ́ ṣaṣẹ́wó ńgbà tó rí nǹkan jẹ tọkọ rẹ̀ ọ̀rọ̀ náà lọ. Ẹ mọ̀ wòlé àjẹsí pé fún wọn ìgbẹ̀yìn ní ẹja máa wò rádaràda wọn rí gbẹ̀yìn lẹ́yìn tó sọ̀rọ̀ wá rádaràda lọ́rọ̀ rí gbẹ̀yìn òun àtọmọ rẹ̀ bí ó ti rí nu.
Mo kí gbogbo ilé lórí ìkànnì yìí o. Mo kí bàbá mi, àrólé bàbá 1010, Àti gbogbo ajìjàǹgbara ọmọ ọkọ Yorùbá tó dúró tán. Ojú wa ò mà ní rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀, ojú wa ò mà ní rí rèdèrèdè, ẹ̀mí wa ò mà ní máa ru hìhì lórí àwọn nǹkan tí ò gbádùn. Ó dùn mí púpọ̀ o. Ilẹ̀ ìlérí yẹn àdébẹ̀. Àwọn àgbà òṣìkà, àwọn àgbà òpònú, àwọn àgbà aríbánijẹ, àgbọ̀n ọ̀sàlẹ̀ tó jẹ́ pé níbi jíjẹ, níbi ìjẹ́ ìbàjẹ́ làwọn dàgbàlagbà sí tí wọn ò ní làǹkàyè. Mi ò sọ́rí láti sọ bẹ́ẹ̀ fún bàbá yìí. Ó dójú tì mí pé mo wá from Ìgbómìnà land. Àwọn tí wọ́n ń gbowó orí ilẹ̀ gómìnà lélẹ́yìí lọ́wọ́ lábẹ́ Tinubu, àwọn akápò tí wọ́n gbé gbogbo gómìnà, gbogbo ilẹ̀ Yorùbá tó wà ní Ìgbómìnà Èkìtì tí wọ́n gbé sápò, tí wọ́n fi wọ́n ń gbowó lọ́wọ́ Tinubu, ara rú wọn ni bàbá burúkú yóò ti sọ̀rọ̀. Kì í ṣe lédè àkọ́kọ́ tó máa kọ́ jáde. Tẹ bá rántí nígbà kan náà bó ṣe sọ náà tí mo ṣíà líǹkì bàbá yìí sí yín. Ó dáa, wọ́n lè pariwo nítorí pé àwa present lẹ́tà fún UK. A dúpẹ́ nínú ọ̀rọ̀ tí wọ́n tẹ̀ sọ, wọ́n tún fún wa ní clue pé irú lẹ́tà tá a mú lọ yẹn, UN ló yẹ ká mú lọ. Fine, ẹ̀kọ́ náà kọ́ wa. Tó bá jà àti ìṣiṣẹ́ débẹ̀, iṣẹ́ wa sì kẹ̀kan sí, a máa ṣiṣẹ́ kọjá bẹ̀. Látàrú nǹkan tí mo kàn tún rí mú wa tó tún fún wa níbi hint ni pé irúgbà tá a bá ti wá submit ẹ̀ sí UN, ó yẹ ká mú ẹ̀dá rẹ̀ wá sí National Assembly kí wọ́n lè fún wa ní provision referendum. But àwọn olórí burúkú tó jẹ́ pé wọ́n ti jáyé ọmọ wọn mọ́mọ́ yìí, irú àwọn eléyìí bí a submit sí ọ̀dọ̀ wọn, wọn lè create referendum láyé, torí pé wọ́n ti rí Nàìjíríà, wọ́n ti pocket Nàìjíríà as their own private company tí wọ́n ń jẹ. Wọ́n dẹ̀ ti fix gbogbo àrọ́mọdọ́mọ wọn kọ̀ọ̀kan tí wọ́n ò ní tàràkà nínú òsè. Owó sàárà, ilé sàárà, epo sàárà, mọ́tò sàárà ni wọ́n ń ná lórí ohun tó jẹ́tọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè náà. Kírú bàbá burúkú yìí jáde, kò jáde ní kó ṣe fídíò báyìí, kó ní pé ìjọba yóò rí Nàìjíríà ṣe, epo ń di 1,500, 2,000, some other states, iná ò dúró déédéé, iṣẹ́ ń bọ́ lójoojúmọ́, ọ̀pọ̀lọpọ̀ company winding up ní Nàìjíríà tí wọ́n jókòó sí, tí wọ́n ti ń jẹ̀bàjẹ́. Bí Ọlọ́run bá ṣe ní kọjú òní ó mọ́jú, tó bá jẹ́ pé torí òdodo la wà, tó jẹ́ pé orí òdodo làwọn ọmọ Yorùbá nation wà, bí Nàìjíríà ṣe ń rí rúdurùdu tí ó gbé bàbá yìí jẹ́ kan lára àwọn abanilójújẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ abanilójújẹ́ ọmọ Yorùbá tí wọ́n lè máa jáde tán sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, irú tó bá tí wọ́n bí wọ́n ṣe sọ Nàìjíríà dì bẹ́ẹ̀ nìran rẹ̀ àtàrọ́mọdọ́mọ rẹ̀, Ọlọ́run ṣe máa bá wa sọ wọn ayé wọn dì. Àfi tí wọn bá táwọn náà bá jẹ́ pé wọ́n mọ̀ pé orí òdodo ni irú tó ń jáde lẹ́nu bàbá yìí, tí ó rí i pé Nàìjíríà mọ̀ pé ara ní ìlú tí ara ní Nàìjíríà, kò ṣe máa jáde kó ṣe fídíò báyìí pé ṣe bá pa ajagun ní Ìgbómìnà land rẹ̀ of recent. Kí ló dé tí ò bọ́ síta kó ṣe fídíò pé ajá aṣíwájú o, ọmọ ni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ o, wọ́n ti pa àwọn ẹ̀ṣọ́ ìlú mi, àwọn ọmọ ìlú mi wọ́n pa, ṣó jáde? Ó kó bàbá tèmi 2 acre náà jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá tẹlómi náà nílẹ̀ gómìnà. Ṣerú àwọn eléyìí jáde kí wọ́n sọ fún aṣíwájú pé ìyá báyìí ń jẹ wọ́n ní gómìnà? Ṣùgbọ́n torí pé àwọn ní ẹ̀tọ́ ọ̀nà olè ara wọn, recruited olè under ọmọ ní òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ní irú bàbá burúkú ìwà tí ò ní kúre ní irú ọ̀rọ̀ báyìí fi ń jáde lẹ́nu wọn. Wọn ò rí ìjìyà aburú tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, bọ́n ṣe ń pa wọ́n ní gàngán, tí wọ́n ń pa wọ́n ní wọ́n tó ń pa wọ́n lẹ́yìn, wọn ò jáde kí wọ́n dìbọn kan bọ́ síta kan ṣe fídíò lórí ẹ̀. Irú ikú bẹ́ẹ̀ ló máa kà wọ́n ẹbí wọn, ló máa kàn ń fúnra lára ẹ̀ àti máàkì ojú yín, ojú dẹ̀ máa tì yín. Amadélẹ̀ lérí is either by fire by force, amadélẹ̀ lérí. Ẹ̀yin àríjẹ nídìí ìbàjẹ́, tẹ̀ ní kúre, tẹ̀ ní lẹ́yìn rẹ̀ yìí. Gbogbo ọmọ Yorùbá nation, ẹ jẹ́ ká kún fàdúrà òkà dẹ̀ dúró gírí. Ó dà pé eré tá à ń bá àwọn people ṣe, mo sọ nígbà kan fún bàbá tẹ́ntẹ́n, eré tá à ń ṣe ti pọ̀ jù. Tá a bá bá àwọn lọ́wọ́ kan gbòwò díẹ̀, báwọn ọmọ Yíbò náà ṣe ń ṣe, bóyá wọn àmọ́ lọ́rọ̀ gbogbo àwọn eléyìí kó jẹ́ target, káwọn kọ́ fi wọ́n ṣe sample. Tí gbogbo ilé bá máa gbà fún mi, ẹ̀ka kọ́lọ́run kó Elédùmarè gbà fún wa bẹ́ẹ̀, ká kọ́ ṣe sample, ká tẹ́lì wọn, ká tèmù wọn. Tó bá mú, tó bá máa fi sá mẹ́rin 10 sí 20 lẹ́pa nínú wọn, ó dà pé àwọn tó kórè wọn straight. Kí ló ṣe wọn náà? Wọn ò ní kúre, wọn ní láti bọ̀ tán dáadáa. Àtàwọn àtàwọn ọmọdọ́mọdọ́mọ wọn, ìyá ń jó ní wọ́n ń jẹ lẹ́yìn àríbi gbà lọ àrí nǹkan kan ṣe. Ẹ̀wọ̀n ń bọ́ síta, ẹ̀ ń sọ̀sọ́ kùsọ̀, ẹ̀ ní kúre, ní lẹ́yìn rẹ̀. Yorùbá nation, Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back, no going back. Ó ti ṣeé ṣe ní agbára Ọlọ́run Elédùmarè. Ẹ kú iṣẹ́ gbogbo, ẹ má bínú bó ṣe ká mi lára mo ṣe sọ̀rọ̀ o. Gbogbo wa la máa ní ibi tó máa yọrí sí dáadáa, yọ̀rọ̀ dẹ̀ máa yọrí sí fún wa. Ẹ ṣé, ẹ̀yin èèyàn mi.
Hello, èèyàn ọmọ Odùduwà, èèyàn ọmọ kọlọ́hún dá sílẹ̀ Yorùbá, kẹ́ ẹ ṣe náà tí lọ́lọ́run dá ń sí, kẹ́ ẹ ṣọyàn Fúlàní níyàn. Ọlọ́run á wà pẹ̀lú ní gbogbo kan bá dàgbà Yorùbá nation, ojú ẹ̀mí kékeré àná àgbá ìyẹn kan fọ ẹ yẹ kán gbà. Ọlọ́run á mú ọ pamọ́, á ṣèdájọ́ kùn ọ́. Ọlọ́run kò ṣèrìbọmi parun òjijì, kò Fáráò lè yàn mọ́ Ísírẹ́lì, á bá ṣèrìbọmi parun òjijì kan rákàn fọ ká mọ̀ kó nínú abẹ́ Fúlàní lágbára Ọlọ́run. Mímọ̀ gbọ́ ròyìn ẹ̀rùn àbàwọ́n dídàbọ̀nbọ̀ mi rí mi bú ajẹ́ kémi já ajẹ́ bọ́nùbọ̀ kí mi rí lójúkorojú bẹ́ẹ̀.
Mọ̀ bọ̀ hé ẹ Sunday ọmọ Adéyẹmọ mẹ́mú lé mẹ́ọ̀nà rẹ̀ rí lẹ́jọ́ kan mọ̀ gbọ́ fún ọ kó yẹn sẹ́sì lọ lé rẹ̀ ya pa èèyàn méjì lulẹ̀ rẹ̀. Ìyẹn ọmọ mi mẹ́ lọ́dọ̀ rẹ̀ lamẹ́ríkà ẹ̀ odidi jọ́ mẹ́ta mẹ́jẹ̀rẹ̀ ayé méje ènìyàn mẹ́ẹ̀mọ Sunday di òní ọmọ mi mú pé Sunday lọ́mọ mi, ọmọ mi iye Sunday, iye Sunday. Ìyẹn ará Nàìjíríà gan mo pè é kémi lẹ́yìn iye Sunday Igboho. Ṣé mo gbèrò ọmọ mi mi àlàáfíà lẹ́yà èmi rẹ̀ méjì tí rí aṣojú àgbórí tẹlifíṣàn mo ti rí lọ́nà kò mẹ́mẹ́rẹ́ lélẹ̀ torí ọmọ Yorùbá láàrin ṣe fọ̀yà jẹ́ kò ya jẹ Sunday kẹ́ẹ̀jọ ọmọ rẹ̀ kẹ́ẹ̀jọ aya rẹ̀ kàbá ẹ sọ̀rọ̀ rọ́bìṣì lẹ́rùn ẹnu rẹ̀ kọ́ mú sọ̀rọ̀ rọ́bìṣì mẹ́rin rẹ̀ ń sọ rire mọ́láyé ń rire èdè náà jáde lẹ́nu rẹ̀ lágbára Jésù. Òǹgàn mọ̀ fọ́n ti ṣẹ̀ èṣìdálẹ̀ Yorùbá ọ ti fọ́ kẹ́ ṣẹ̀ torí jọ́ kí hàn Fúlàní ìyàn jẹgúdújẹrá kan ké ó sínú kòtò ká wọlé nínú ilé yẹn ká ké ó sí kété rẹ̀ náà ṣó kàbá àbá olórí burúkú ikọ̀ orí yàn kẹ́ ẹ̀ sọ̀rọ̀ ká wá ó ká gbé ó sínú ṣaka ké wá bu mọ́ lórí kété rẹ̀ náà ṣó lórí tẹlifíṣàn níbi ká rí àbá ẹ̀ sọ̀rọ̀ kò yá jèrò lóde. Èmi kì mẹ́ kàwé kì mẹ́ gbọ́ ìbò dédé nǹkan mú kò mí lé ṣọ́ọ̀ṣì bẹ́jú ìyẹn alákòókò kàtó ní Nàìjíríà ni mo mọ́rán ni sí kì mẹ́ ọ ẹ lóṣù kì mẹ́ sẹ́ǹdì ó sí Nàìjíríà ó ṣe kábàdídé ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ yẹn àgbààgbà kẹ́lẹ́bẹ̀ bẹ́ẹ̀ ni ọmọ wẹ́rẹ́ ká mọ́ ẹbí ló kwakwa ń ṣe mọ̀mọ́rán ni sí ọmọ Nàìjíríà. Ṣé kí Nàìjíríà bá sùn ṣé màmí ránṣẹ́ sí ọ̀rá kèbí pa lébẹ̀ olómìnira bọ̀ ń jẹun olómìnira bọ̀ gàdí nínú wàsùn kékeré làbà ẹ gbọ́ ìyẹn ọ̀rá kọ́dé dáko màlúù rìn bí àfi àgbàdo àfi kó màlúù rìn àgé gẹ̀dẹ̀ àgé kó màlúù rìn àfi ẹ̀gẹ́ àkó kó màlúù rìn ṣé kọ́ sọ̀rọ̀ ojú ẹsẹ̀ náà pa wọ́n kà ṣán wẹ́lẹ́wẹ́lẹ́ ọ̀nà kan aláàtí Germany kan ya dáko sẹ́ sọ́yọ́ ọ̀nà pa lóògbé kan pé kan kó màlúù rẹ̀ ya jókòó kọ́ ya mẹ́jọ rìn ọ̀sùn ọ̀yà ró sínú òkò òde ibẹ̀ náà ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ sí ara ń kọjú Sunday Igboho jáde rè ni. Ọlọ́run yọ ẹ yọ ọjà yí àbáṣán níbi kan tí a ò tẹ́lẹ̀ yọ dá lórí ilẹ̀ Yorùbá ẹ lè dá kọ́ alẹ́ bọ̀ kí dá fún ọ̀rọ̀ kùtùrà yóò dá kàbá ẹ lọ́rọ̀ kọ̀kọ̀ sọ̀kọ̀ fọ̀ gbọ́ kété fọwọ́n gbọ́ tàtọ̀ lé Sunday Igboho fọyà àdàjọba mọ́ Tinubu lórí kí Tinubu ti gbà kó tí kété ṣe rálì láti ṣe rálì Yorùbá Nation kàn ti ṣe kèrò èyí Sunday Igboho dàbí omi kàn ti ya pa kété kan pé èèyàn méjì sílé Sunday Igboho àbá ẹ yóò jèrè ayé rẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀hún gan ti ṣẹ̀ ọ ti ṣe ìṣìdálẹ̀ Yorùbá, ìṣìdálẹ̀ Yorùbá ti bàjá. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run á gba Yorùbá Nation kó a, ọ̀run á gbà kó a, ayérayé á gbà nígbà fọ̀hún ra járe gbà kó fún àṣà alátakò. Ọlọ́run á ṣèdìbọmi panu òjijì kó lágbára ẹlẹ́dàá, lágbára Jésù, lágbára Ọlọ́run kò sílẹ̀ pọ̀jọ́ òní. Amẹ́ríkà kìkẹ́tẹ́ ayé sáyú iná túbẹ̀ ṣe, kìkẹ́tẹ́ ayé ti sáyú bẹ̀. London náà túbẹ̀ ṣe, Germany náà túbẹ̀ ṣe, èsè tó kẹ́lẹ́ Nàìjíríà èsè ẹ òfin kẹ́lẹ́ bẹ̀ kàn jáde lùlù yìí lónìí. Èèyàn ọmọ èèyàn òyìnbó mọ̀ ọmọ fọ̀ ní jáde lónìí, kéèrò yí òlù lónìí ọmọ èsì bá ní Nàìjíríà. Ọlọ́run á jẹ̀bá ló yà o, Ọlọ́run á fìyà jẹ o, lọ́rọ̀ kan jáde lẹ́rùn rẹ̀ Ọlọ́run á fìyà jẹ lórúkọ Jésù, á jòyà lérí ọ̀rọ̀ rẹ̀ hàn. Ọlọ́run á gbalẹ̀ rẹ̀ àkó alágbára Ọlọ́run. Kọ́ bá ti ṣe náà tì lọ Ọlọ́run dá sí, Ọlọ́run ní gbàkúà. Kọ́ bá ti ṣe ilẹ̀ Yorùbá lọ Ọlọ́run dá sí. Kì í hàn Fúlàní kán gba Yorùbá, kán gbalẹ̀ Yorùbá lọ́rẹ̀ àárọ̀. Ọlọ́run á gbalẹ̀ rẹ̀ àkúà, àrùn wọn sọdà lórí ilẹ̀ Yorùbá lágbára Jésù. Àti ọ̀rá kọ́ bá ti kọ́ ti yanyan Fúlàní lára ọmọ Yorùbá, Ọlọ́run àrùn wọn dànù lágbára Jésù. Ọlọ́run á wà pẹ̀lú ni dáadáa rẹ̀ aṣojú ẹ̀mí kékeré.
Hello gbogbo ilé, mo kí gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin ọmọ Oòduà, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá. Ṣé rí irú bàbá yìí?
Kọ́ tó tẹ̀ ń bí èmi nú ni pé ṣòro bóyá eré náà ń ṣe ni, ṣòro bóyá wọ́n ń stage comedy ni. Kò mọ iye àwọn èèyàn tó ti kú ni. Ẹ́ ṣé kò mọ iye àwọn èèyàn tó ti lọ, kò mọ iye dúkìá tó ti lọ, tó ń sọ̀sọ́kúsọ lẹ́nu. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan ẹ̀mí tó ti lọ àti gbogbo dúkìá tó ti lọ àtẹni tó ti fi nǹkan ní ẹ̀ látòrí Sunday Ìgbòho tó ti fi nǹkan ní ẹ̀ tó ti fi tán ti ṣe yamayama, bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe ṣayé ẹ̀ yamayama. Wọ bàbá òṣì, bàbá àrànù yìí, tó bá délẹ̀ tó ń sìn, irú ìran wo ni bàbá yìí ná? Irú ìran kíran wo ni bàbá? Irú èèyàn burúkú wo ni ẹ? Ṣòro bóyá wọ́n ń ṣeré ni, ṣeré ló pè ní, àbúrò bóyá tẹ́tẹ́ ni wọ́n ń play tẹ́tẹ́ ni. Kí ló ṣe irú àwọn bàbá àgbàyà tó yẹ kán ti kúrò lórílẹ̀‐èdè ayé? Kí ló ṣe irú bàbá burúkú yìí? Wọ bàbá òṣì, bàbá àrànù yìí, ó mú iye ẹ̀mí tó ti lọ ni, ó mú iye dúkìá tó ti lọ ni, ó mú iye ẹlòmíì tó ti lose ìyàwó, tó ti lose ọkọ ni, ó mú iye àwọn ọba tó ti pa ni. Àbí òun listing àbí ah bínú ṣe ń bí mi sí bàbá yìí, bẹ́ẹ̀ ni pé kí n rí ẹni o yà forí ẹ̀ pamọ́ kó má bọ́ sáàárín àwọn ọmọ Yorùbá. Wọ bàbá òṣì, bàbá àrànù yìí, idiot.
Ẹ ló sọ ẹkú rẹ̀ sà, bẹ́ẹ̀ ti wí náà ni ó sì ṣe lágbára lọ. Àwọn ọmọ àlè lélẹ́yìí, ẹ rí pé ẹ̀yin náà ẹ wò látòrí Ọbásanjọ́ délẹ̀, látòrí Ọbásanjọ́ délẹ̀ tó tí wọ́n sọ ọmọ ọkọ, tí wọ́n sọ ọmọ ọkọ, ẹ̀yin náà ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ wò. Ẹ bá ti jọ́ ọmọ ọkọ, ẹ bá ti jọ́ ọmọ ọkọ Yorùbá, wàláhì tàláhì, ìran rẹ̀, wọn ò lè bá ìran rẹ̀ ṣeré. Ẹ bá ti jọ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, kò sí ẹni tó lè bá ìran rẹ̀ ṣeré tó bá ti jọ́ ọmọ ọkọ. Àwọn ọmọ àlè lélẹ́yìí, àwọn ọmọ àlè ni, àwọn ọmọ àlè tí ẹ mọ̀ pé a nífẹ̀ẹ́ ìfẹ́ wa ló bá wa dé ibi tá a dé yìí. Ìfẹ́ wa ló jẹ́ ká kẹ́ ojú wa kẹ́ ẹyẹ nípọ̀ má díẹ̀. Àwọn ọmọ àlè làwọn eléyìí, àwọn ọmọ àwọn eléyìí sọmọ ọkọ o, wọ́n ìsojúlówó, àwọn ọmọ àlè ni, ọmọ àlè ni. Àwọn ọmọ àtọ́rìn wa ni tó wá dán tẹ́sẹ̀ ẹyẹlé wa dàpọ̀ mọ́ téèyàn ní àwọn ọmọ àlè yẹn.